I'm sorry, ẹ wá dìde, ẹ wá bẹ̀rẹ̀ sí ní sọ jargons. Wòlíì kan náà dìde, wọ́n nírùngbọ̀n báyìí, wọ́n ń dàda, àwọn náà ń sọ jargons pé ṣe lẹ lò wọ́n, ṣe lẹ lò wọ́n. Bàbá, tó bá jẹ́ pé ẹ̀mí Ọlọ́run yín tẹ́ ẹ̀ ń lò, Ọlọ́run tẹ̀mí sìn, tó ẹ́ pé òun lẹ̀ ń sìn, tó ẹ́ pé ẹ̀mí Ọlọ́run yín ló sọ wípé ṣe ni wọ́n lo àwọn ọmọ yẹn, bàbá, ẹ tútọ́ ẹ̀ dànù, ẹ̀mí Ọlọ́run ò sí nínú yín sà. Wáyé tá à ń bọ̀ lẹ́yìn tó wá sọ pé ká jáde, ká máa kó fún yín back to back. Mo fọlọ́run ṣẹ̀rí, àtòrú àtọ̀sán a máa kó fún yín back to back tẹ́ ẹ̀ ní sinmi, but we don't need all that. Ibi tá a bá ti wá rírú ẹ̀ lọ́dọ̀ àwa yìí, kí ló wá dé tó ẹ pé irú ẹ̀ ló ń jáde lẹ́nu ẹnu náà ti ń màgbà kì í ṣojú sà? Ẹ pàdé àgbàlagbà lọ́nà, ẹni kò yá yín lọ́gbọ́n. Ṣé ẹ mọ̀ bóyá dìdìrìn ló ṣe dàgbà lówó yẹn ń bá wí? Whatever you wanted to do, go and do it. You are not a father in faith. You are not a father in encouragement. You are a father displaying stupidity. Ẹ kàn fẹ́ kàn máa attack àwọn Christianity, kàn máa attack àwọn Christianity. Báwo lẹ ṣe máa sọ bẹ́ẹ̀?
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Ìyá àdúrà wa gbà. Mi ò ní much púpọ̀ láti sọ. Mi ò dẹ̀ ní ọ̀rọ̀ torí mo ní a lot of things tí mò ń ṣe. Mi ò fẹ́ bọ́ sí online lọ́dún yìí rárá, but ṣé rí ohun tó ṣẹlẹ̀ yìí, a nílò láti sọ sí i. Kì í ṣe ohun tó ṣẹlẹ̀ nìbàdàn nípa àwọn ọmọ tó kú àbí nǹkan kan, kò sẹ́ni tí ó dùn. Mi ò dẹ̀ ready láti sọ sí ju pé ká ṣáà máa bẹ Ọlọ́run kírú ẹ̀ má wáyé mọ́. Ṣé a máa ń ṣoore kó dìkà? Ṣé a máa ń ṣoore kó dibi? Ọlọ́wọ́ oore ò kì í mọbi tí ọwọ́ ire máa bọ́ sí. Bẹ́ẹ̀ dẹ̀ ni ọlọ́wọ́ ìkà kò mọbi tí ọwọ́ ìkà máa bọ́ sí. Prophetess Naomi tó ready láti ṣoore bí ọmọ obìnrin àti Alhaji Oríyọmí Hamzat tó support wọn láti ṣe gẹ́gẹ́ bíi pé jẹ́ ká jọ gbárùkù ti nǹkan yìí. Àwọn nǹkan yẹn ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Ó wá yà mí lẹ́nu tó yẹ kí n jáde ní lórí àwọn ìránṣẹ́ Ọlọ́run. Ṣe rí ọ̀pọ̀ ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, I'm sorry to say this. Ṣó yẹ kí n sorry gan? Ọ̀pọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run èyí tẹ́ ẹ sọ̀rọ̀ sí ọ̀rọ̀ yìí, orí yín ò pé. On a more serious note, tí ọmọbìnrin yẹn kì í bá ń ṣe ọmọ àlè, tí ọmọbìnrin yẹn kì í bá ń ṣe ọmọ àlè, tó bá jáde, ó yẹ kó máa pick gbogbo yín one by one ni. Kí ló kàn wá, Prophet Tibetan, Tibetan àbí Tibetan? Kí ló kàn wá pẹ̀lú ẹni tó disvirgin Queen Naomi? Kí ló kàn wá pẹ̀lú ẹni tó fẹ́ rí? Kí ló kàn yín pẹ̀lú ẹni tó befriend ẹ̀ rí? Kí ló kàn yín pẹ̀lú àbúrò ẹ̀ tó ẹ̀sà? Láti ọjọ́ tí ẹ ti ń sọ̀rọ̀, èmi kàn máa ń wò, mo kàn máa ń wà kápásì níbi tẹ́ wà ni, because too much talk, you talk too much, you talk too much. Every of your speech kò speak of anything tó ń jọmọ́ ti Ọlọ́run rárá. Yes, because kí ló yàgbẹ́ sí bí ẹtu? Kí ló yàgbẹ́ sí bí ẹtu? Kí ló yàgbẹ́ sí bí ẹtu? Ṣé ẹtu nìkan ló ń bẹ nínú igbó ni? Sir, it's not that you are brave, it's not that you are strong, it's not that you are bold. Lọ́dọ̀ àwa tí a jẹ́ wòlíì, tí a tiẹ̀ jẹ́ ọmọ sí yín, we are looking at you, how you are displaying your stupidity. Sir, can I tell you the truth? Gbogbo ohun tí ẹ̀ ń sọ, mò ń wọ́ndà májẹ̀mú tí ẹ fi ń darí ìjọ. Kí ló kàn yín pẹ̀lú ẹ̀sà? When a soldier fall, Wọ́n pick ara wọn up ni. Kí ló dé tó yẹ pé ẹ̀yin, tó bá jẹ́ pé ẹ̀yin yìí là ń wò bíi father, mo fi Ọlọ́run ṣẹ̀rí, I will drop my Bible. Kí ló kàn yín pẹ̀lú pé ẹnìkan ló disvirgin náà ni? Ẹ sà, ta lẹ̀yin disvirgin? Ta ló disvirgin ìyàwó tẹ́ ẹ fẹ́? Àwọn wo ló disvirgin àwọn ọmọ ìjọ yín kẹ́lòmíì tó fẹ́ wọn? Wọ́n ń sọ̀rọ̀ wípé àwọn ènìyàn kú nìbàdàn, ó nawọ́ orí wa. Ẹ sà, ẹ lọ gbèrú capacity yẹn jáde. Ẹ bá ti gbèrú capacity yẹn jáde, ohun tí ẹ bá fi ṣe tó bá jẹ́ fẹ́yìn náà, tó bá jẹ́ fún yín. Ibi tí mistake ènìyàn wà ní kẹ́ ẹ sọ fún, àti àwọn nǹkan tí wọ́n lè ṣe tí wọ́n bá fẹ́ ṣerú ẹ̀. Àwọn tó kú nílẹ̀ Ìgbò náà, bóyá Kàlàbà ní àbíbì kan, àwọn tó kú ńbẹ̀ náà, àbúrò yín náà ló lọ disvirgin obìnrin yẹn, àbí àbúrò yín náà ló fẹ́ àwọn ẹni tó ṣe tọ̀hún, àbí àbúrò yín náà ló fẹ́ àwọn ẹni tó ṣe tọ̀hún. This thing, ohun tó ṣẹlẹ̀ yìí, ẹ̀sà, ó ṣẹlẹ̀ lórí wípé ó wọn Ọlọ́run kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ẹni tó wá gbé program kalẹ̀ tó ṣẹlẹ̀ láti pàṣẹ ẹ̀ ní ká wá wò pé mistake wo ló ṣe. Mistake pé ó lo open place, one two, no, kò sí enough security. Even tí enough security bá wà, ebi tó wà ní Nàìjíríà ó ti kọjá level pé security kan lè control nǹkan kan tí wọ́n bá ṣe openly. Ibi tó ti ṣe mistake ẹ̀ ni wípé ó ṣe kí ni o, ó gbé program kalẹ̀ ní open place. Open place tó lò, kò sí bó ṣe fẹ́ curb wọn, kò sí bó ṣe fẹ́ control wọn. Now, I'm sorry, ẹ wá dìde, ẹ wá bẹ̀rẹ̀ sí ní sọ jargons. Wòlíì kan náà dìde, wọ́n nírùngbọ̀n báyìí, wọ́n ń dàda, àwọn náà ń sọ jargons pé ṣe lẹ lò wọ́n, ṣe lẹ lò wọ́n. Bàbá, tó bá jẹ́ pé ẹ̀mí Ọlọ́run yín tẹ́ ẹ̀ ń lò, Ọlọ́run tẹ́mi sìn, tó ẹ́ pé òun lẹ̀ ń sìn, tó ẹ́ pé ẹ̀mí Ọlọ́run yín ló sọ wípé ṣe ni wọ́n lo àwọn ọmọ yẹn, bàbá, ẹ tutọ́ ẹ̀ dànù, ẹ̀mí Ọlọ́run ò sí nínú yín sà. Tó ẹ́ pé ṣe lẹ sọ pé mi ò sọ, tó ẹ́ pé ṣe lẹ fẹ́ fi gba shine o, àbí bá pé ẹ fẹ́ kán káyé rí yín o, àbí káyé mọ̀ yín o, bọ̀ tó bá jẹ́ pé ṣe lẹ sọ wípé ẹ̀mí Ọlọ́run ló sọ fún yín pé wọ́n lo àwọn ọmọ yẹn sà, ẹ̀mí Ọlọ́run ò sí nínú yín. Ẹ lọ tún àdúrà gbà. Kò sí ọmọ kankan tí wọ́n lò. Mistake tó ṣẹlẹ̀, mistake tí Prophetess Naomi ní ni pé ẹ gbé program kalẹ̀ nígbà tí ara ń kan gbogbo ènìyàn. Ẹ fẹ́ fún ẹnìkan, ẹ ní fún ẹnìkan, ẹ ti mọ̀ pé do or die iná máa fi ṣe ni. Olúkúlùkù ń sọ ọmọ rẹ̀ sílẹ̀, olúkúlùkù ń ti ọmọ rẹ̀ síwájú pé kó sáré lọ, kán lè rí ọmọ tòun, kán lè rí ọmọ tòun. Ẹ̀yin tí ẹ jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, ẹ wá larú ẹni bẹ́ẹ̀, ẹ wá là jáde gbàgà. Ìkan dìde, mìíràn sọ jargons, ó ní ẹ torí ọ̀rọ̀ Muyideen àti Àgbàlá tálájí Oríyọmí ò dá sí dáadáa. Ẹjọ́ tó rọ Ọlọ́run, ẹjọ́, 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 ẹjọ́. This is Prophet Ọládìméjì Joseph, Syria ló ń pè mí. This Prophet Ọládìméjì, ẹ̀mí Ọlọ́run kan ló sọ fún yín, you are bunch of fools ní gbogbo yín. If you are giving that as a revelation, bàbá ńlá irọ́ lẹ pa, bàbá ńlá irọ́ lẹ pa. Don't worry, tiyín náà ń bọ̀ láìpẹ́. Kò ní la ẹ̀mí lọ, kò ní la nǹkan kan mọ́ Ọlọ́run, a ó rí tiyín náà láìpẹ́. Ṣé àwọn tó wà lọ́hùn yẹn náà, ṣé orí àwọn tilẹ̀ Ìgbò, Oríyọmí Hamzat náà, ọ̀rọ̀ Muyideen ló fà á títí àwọn ilẹ̀ Ìgbò náà fi kú? Ṣe rí tẹ́ ẹ̀ bá tí ènìyàn bá ti ń bí yín nínú tẹ́lẹ̀, ẹ lọ confront ẹni yẹn, kẹ́ ẹ lọ bá sọ. Ẹ má máa da lúrú pọ̀ mọ́ ṣàpà. Wọ́n ran wọ̀nran tí gbogbo yín ń ṣe náà lélẹ̀ nígbà EndSARS sẹ́yìn tí mò ń sọ fún yín, tí wọ́n ń pa àwọn ọmọ, ẹ jáde, ẹ jáde fún yẹn gbà yẹn, wọ́n ń ṣègbà ẹ jáde fún yẹn gbà kan. Gbogbo àwọn ọmọ tẹ́ ẹ support lọ́jọ́ kìíní àná, àwọn náà ń bọ̀ ń bá yín lórí social media ń sìn, tí wọ́n ń yá kàyákà yín, tí wọ́n embarrass yín. Now ọ̀rọ̀ ti ṣẹlẹ̀.
Prophetess Naomi, ibi tẹ́ ẹ máa blame wọn sí ni pé why tó fi provide ibi tó dáa, àbí kẹ́ ẹ ti gbé program jáde, àbí kẹ́ ẹ gbé fọ́ọ̀mù kan jáde, even 5,000 or no 5,000, bó jẹ́ èèyàn 2,000, ẹ gbé fọ́ọ̀mù jáde tí wọ́n máa kọ́kọ́ fowó gbà, tó máa fowó ṣe, ẹ dẹ̀ máa dá owó yẹn padà pẹ̀lú nǹkan tó ẹ ṣe náà. Ṣùgbọ́n ìkọ́kọ́ fowó pè wọ́n, wọ́n á sá sẹ́yìn díẹ̀. Iye àwọn tí organizer yín bá kó wá tí wọ́n ṣe náà máa wá, ẹ máa sọ ìpele ibi tí wọ́n ti máa bá yín. Àwọn kọ̀ọ̀kan kì í ṣe irú àwọn tí ẹ ṣe yìí. Ẹ lè capacity yín ò lè curb àwọn people yẹn pẹ̀lú ebi tó wà nílùú. Alhaji Oríyọmí Hamzat, ṣé ó lè gbé program kalẹ̀ pé kí tóun bàjẹ́ ni? Ṣé ó lè gbé program kalẹ̀ pé kóun ní problem ni? Ṣé ó lè gbé program kalẹ̀ pé kóun má sunlé òun pẹ̀lú ẹbí lópin lópin ọdún ni? Àbí ṣé Prophetess Naomi, ṣé ó lè gbé program kalẹ̀ pé kóun má rí program míì ṣe ní December ni? Ẹ wá jáde, bàbá Prophet Tibetan, ẹ wá ń sọ̀rọ̀ lẹ́nu, ẹ wá ń dojú ti gbogbo àwọn Kìrìsìtẹ́nì, ẹ wá ń sọ̀rọ̀ bíi pé mò ń wọ́ndà wípé ó dàbẹ́ ni pé gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe tẹ̀ ń jẹ lọ, tẹ̀ ń ṣe tẹ̀ ń jẹ lọ, ó dàbẹ́ ni pé ọ̀rọ̀ yẹn ó kàn, in fact it's like ó dàbí pé ṣe náà bí yín sà bàbá pẹ̀lú pé kẹ́ ẹ sá máa bà tèèyàn jẹ́. Ṣé ẹ ti gbàgbé nínú Bíbélì ni? Ó ní abatẹnijẹ́, ọjọ́ tó bá dópin àti máa batẹnijẹ́. Wọ́n ní Prophetess Naomi ó ṣe nǹkan kan, ta lẹ́yìn náà? Ebe èèyàn ti jáde rí tó sọ wípé ẹ gbowó ilẹ̀ lọ́wọ́ òun ẹ̀ ṣe. Ebe èèyàn ti jáde rí tó sọ tiyín náà tó ṣe gbogbo ẹ̀. Èèyàn mélòó ló jáde tó ń hit yín? Why tí ọmọ ọlọ́mọ fi wà mẹ́ẹ̀ tẹ́ ẹ̀ tí ẹ̀ pity ẹ̀ tí ẹ̀ wo tẹ̀mí Ọlọ́run ẹ̀ tí ẹ̀ wo tẹ́ anything, ẹni wọ́n lò wọ́n ni, wọ́n lò wọ́n ni, wọ́n lò wọ́n ni. Wòlíì kan náà jáde, ó ní wọn ò dá sọ́rọ̀ Oríyọmí, àṣírí kan wà tí Alhaji Oríyọmí bò lórí ọ̀rọ̀ Gabriel àti Muideen. Are you out of your sense? Ìkan náà jáde, ó ní ṣe lẹ́ lò wọ́n o, ṣe lẹ́ fi wọ́n ṣe tutù o, pẹ̀lú gbogbo bẹ́ẹ̀ kó rùgbọ̀n sí yẹn, pẹ̀lú bẹ́ẹ̀ kó dàda sí yẹn náà, ẹ ẹ̀ mọ bọ́n ṣe ń deliver message rárá. Message tẹ́ tiẹ̀ tún wá deliver kò tiẹ̀ tún wá lọ ní line pé wọ́n lo ọmọ kankan. Look at you. Look at the way you people are talking. Ṣe rí táwọn people yẹn bá jáde, tọ́wọ́n bá gbé yín fún defamation of character, Ọlọ́run, ohun tẹ́ ẹ pè wọ́n lọ́jẹ́ lóòótọ́. Tọ́wọ́n bá gbé yín fún defamation of character, ohun tẹ́ ẹ pè wọ́n ni wọ́n jẹ́ lóòótọ́. N tó ṣẹlẹ̀ yẹn, ẹ mọyì èèyàn tó affect ní December, ẹ mọyì èèyàn tó yẹ kó ló kọ́ gba oore táwọn èèyàn ò ṣoore fún, ẹ mọyì èèyàn tí ò náwó oore. Ìwọ̀nba tá a lè ṣe la ṣe, ìwọ̀nba téèyàn lè ṣe ló ṣe, ìwọ̀nba tẹ́nìyàn lè ṣe ló ṣe. Ibo lẹ̀ yìí ti rí àwọn èèyàn tí wọ́n pè èèyàn tí wọ́n ṣe bá ìwọ̀nba tí wọ́n lè ṣe ni wọ́n ṣe. Instead kẹ́ guide èèyàn, instead kẹ́ jẹ́ kó yẹ pé mistake tó ṣe rè ibi báyìí, ibi báyìí, ibi báyìí, ẹ ń sọ̀rọ̀ ẹni tó disvirgin ẹ ń sọ̀rọ̀ bí bàbá ẹ ò ṣe níṣẹ́, ẹ ń sọ̀rọ̀ bí ìyá ẹ ò ṣe níṣẹ́, ẹ ń sọ̀rọ̀ bí kinní kan ò ṣe níṣẹ́. Ẹ jẹ́ kí wọ́n ṣàlàyé family tiyín náà. Ẹ mọ̀ pé ẹ yẹ lẹ́ni tí wọ́n ń pè ní wòlíì. Ẹ mọ̀ pé ẹ yẹ lẹ́ni tó ń pàtí bàbà. Àbírú àwọn wo lọ́lọ́run ń pè báyìí? Irú àwọn wo ló fi ṣe fathers? Irú àwọn wo ló fi ṣe wòlíì? Irú ìran wo gan-an ni ìran jọ̀gànjọ̀gàn yìí bàbá? Ìran abatẹnijẹ́, afiniṣẹ̀sín, afiniṣẹlẹ́yà. Ẹ̀yin ká ṣubú níwájú yín kẹ́ má lè gbé ni. Ẹ̀yin ká forúkún méjèèjì kúnlẹ̀ kẹ́ má lè fani sókè. Kí ni problem yín pẹ̀lú Prophetess Naomi? Ẹnìkan ṣiṣẹ́ lọ́dọ̀ Jimoh Aliu, àbúrò yín ló disvirgin ẹ̀, ó gbowó ẹnìkan, ẹnìkan gbowó ẹ̀, ó ṣe gbá, kò lọ school, ẹ̀, ó ó ó ó drop out ní university. Ṣé message nìyẹn sà, àbí játijàti? Bàbá Reverend Tibetan, ẹ̀ ń ṣe ẹ̀dá, ẹ̀ ń ṣe bàbá tí ènìyàn ń tẹ̀lé láyé, ẹ̀ ń ṣe bàbá tí ènìyàn ń wo ipasẹ̀ rẹ̀. You are not bold, ẹ̀ ń display stupidity ni.
You are not bold, sir. If you are not bold, it's not that you are bold. Kì í ṣe pé ẹ gbó lẹ́nu, kì í ṣe pé ẹ ṣe pé kinní kan. Irú àwa yìí tá à ń bọ̀ lẹ́yìn tó wá sọ pé ká jáde ká máa kó fún yín back to back. Mo fọlọ́run ṣẹ̀rí àtòrú àtọ̀sán a máa kó fún yín back to back. Tẹ́ ẹ̀ ní sinmi, but we don't need all that. Ibi tá a bá ti wá rírú ẹ̀ lọ́dọ̀ àwa yìí, kí ló wá dé tó ẹ pé irú ẹ̀ ló ń jáde lẹ́nu? Ẹnu náà ti ń màgbà, kì í ṣojú sà. Ẹ pàdé àgbàlagbà lọ́nà, ẹni kó yá yín lọ́gbọ́n. Ṣé ẹ mọ̀ bóyá dìdìrìn ló ṣe dàgbà ni? Ẹ̀yin lòwe yẹn ń bá wí. Whatever you wanted to do, go and do it. You are not a father in faith. You are not a father in encouragement. You are a father displaying stupidity. Ẹ kàn fẹ́ kàn máa attack àwọn Christianity, kàn máa attack àwọn Christianity. Báwo lẹ ṣe máa sọ bẹ́ẹ̀? Dẹ́ni ìwọ kí náà ti ń porúkọ ẹ ṣe adé ọba náà pè ẹ́ tó ń sọ wípé kinní kan, àṣírí kan ló wà láàrin Muyideen àti Alhaji Oríyọmí. What's your problem? You don't have anything to say. Ìgbà tó tí wọ́n tiẹ̀ máa parí tiẹ̀, ìwọ prophet adé ọba yẹn tó tiẹ̀ máa wá finish tiẹ̀ pátápátá, oní ẹ oní tó bá fẹ́ gbọ́ àṣírí part two, kan lọ sí bóyá kan lọ follow ẹ àbí kan. Ibẹ̀ ni mo ti mọ̀ pé you don't even know what you are saying. Ìwọ kàn ń tajà káyé mọ̀ ẹ ni. Then eléyìí tí bàbá dàda àbí mi tí ẹ mọ church wọn bí kérúbù ni wọn bí kankan, èyí sọ pé ṣe náà lò wọ́n ní o, ẹ lọ àwọn ọmọ yẹn ní o lórí social media. Ibo náà ti lò taná kó ibo náà.
Tí wàá ńlẹ̀ Yorùbá ni o. Bóyá èpè ahólẹ̀ náà ló wá le tó yẹn o, àbí àṣàsí àwọn ìran tán ti dalẹ̀ ara wọn rí ni o, tí gbogbo ìran Yorùbá fi wá ń display stupidity. Kò sí, ẹ gbọ́ eléyìí dáadáa, is either you people believe in it or not. Kò sí ìlú tó máa gbé ẹ̀sìn lórí kọjá ààyè tí wọ́n máa níláárí. Kò sí ẹbí tó máa gbé ẹ̀sìn lórí kọjá ààyè tó máa níláárí. Kò sí ìran tó máa gbé ẹ̀sìn lórí kọjá ààyè tó máa níláárí. Ṣé fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀? Ṣé rí gbogbo ẹ̀yin Mùsùlùmí tẹ́ ń bá Kìrìsìtẹ́nì jà, Kìrìsìtẹ́nì tó ń bá Mùsùlùmí jà àti oníṣẹ̀ṣe tó ń bára wọn jà, làákàyè ti sọnù lórí ọ̀pọ̀lọpọ̀ yín. Bọ̀ tó wáyé pé àwọn ọmọ kéékèèké bí àwọn ọ̀dọ́ ló ń bára wọn fà, ǹbá láwọn bàbá sì ṣẹ́kù síbì kan tí wọ́n ní làákàyè láti tò. Mo fi aṣẹ̀dá ṣẹ̀rí, a ò ní bàbá kan nínú ẹ̀sìn mọ́ tí mo lè tọ́ka sí páwọn eléyìí ló lè tún ẹ̀sìn ṣe, àwọn nọ́mbà jẹ́. Mo fẹ́ bá yín sọ ọ̀rọ̀ kan because mo rí i pé wọ́n block àkáǹtì àwọn, wọ́n gba àkáǹtì àwọn mùsùlùmí kan tó pọ̀ àtàwọn oníṣẹ̀ṣe kan. Wọ́n wá gba àkáǹtì ẹlòmíì jáde, ó ń ṣẹ́ èpè burúkú burúkú. Ọwọ́ tó tẹ àkáǹtì yẹn, ọwọ́ tó tẹ rìpọ́ọ̀tì kò ní ṣe báyìí. Mo máa pè á, ẹ gbà mí. Mo wá kọ́kọ́ wò pé ẹ má bínú, àkáǹtì tí wọ́n gbà yìí kì í ṣe Kìrìsìtẹ́nì ló ní Facebook, kì í dẹ̀ ń ṣe mùsùlùmí. Àkáǹtì tẹ́ ẹ gbà tẹ́ ẹ fi ń sáré fọ́lọ́wà yìí, tẹ́ ẹ ń sáré fọ́lọ́wà fúnra yín, ìwọ fúnra rẹ, fọ́lọ́wà mélòó ló ti jáde nínú ẹbí ẹ? Fọ́lọ́wà mélòó ló ti fún Kristi? Fọ́lọ́wà mélòó ló ti fún Jésù? Fọ́lọ́wà mélòó ló ti fún Islam? Fọ́lọ́wà mélòó ló ti mú láti ara tiẹ̀? Yàtọ̀ sí pé ò ń ṣe fọ́lọ́fọ́lọ́ o, ìwọ ń ṣe fọ́lọ́fọ́lọ́, ó dẹ̀ ń kó fọ́lọ́wà sẹ́yìn ara tiẹ̀. Wọ́n wá gba àkáǹtì yẹn, ìkan jáde, ó ń ṣépè, ó ń ṣépè gidi. Ọwọ́ tó tẹ̀ ẹ́, ìkan jáde, ẹ máa block àkáǹtì wọn, ẹ máa block àkáǹtì wọn. Á wò pé ah, Mark Zuckerberg ló ní Facebook náà. Ẹni tó ní Facebook yìí tí gbogbo yín wá ń já wọ̀nrìnwọ̀nrìn lórí ẹ̀ yìí, kì í tiẹ̀ wá ń ṣe Ànábì Muhammed ló ṣe gba okùn ẹ̀mí yín o, kì í ṣe Jésù Kristi ló gba okùn ẹ̀mí yín o, kì í ṣe Ọ̀rúnmìlà yín ló gba okùn ẹ̀mí yín o. Kí lẹ̀ ń dara yín láàmú fún? Kí lẹ̀ ń dara yín láàmú? Tó bá jẹ́ wípé ẹni tó ní Facebook àbí ẹni tó ní Instagram, tó ní TikTok yìí, tó bá jẹ́ pé ó jẹ́ ẹni tó gbé ẹ̀sìn lórí, Ẹ ti fi ẹ̀sìn bá tiẹ̀ jẹ́ débi pé kò ní ronú àti create Facebook. Tó bá jẹ́ ẹni tó gbé ẹ̀sìn lórí, ẹ ti fi ẹ̀sìn bá tiẹ̀ jẹ́ débi pé kò ní ronú láti sọ pé òun fẹ́ create Instagram àbí TikTok. Wọn ò ní ronú. Elon Musk ò ní ronú pé òun fẹ́ gbé Twitter kalẹ̀. In fact, ọ̀pọ̀lọpọ̀ yín gbàgbọ́ nínú kíkó follower jọ lórí Facebook ju àti ka Kùránì àti Bíbélì lọ. Why are you people doing this to yourself? Ṣé rí gbogbo ẹ̀yin tẹ́ ń jàjà ẹ̀sìn, bó ti wù kí irùngbọ̀n ẹ̀ tó, bó ti wù kí fìlà ẹ̀ tó, bó ti wù kí láwàní ẹ̀ tó, bó ti wù kí fìlà ẹ̀ tó kó ya cross sí, bó ti wù kí àgbélébùú tó lẹ́yìn ẹ̀, bó ti wù kí ipọ́n ọfà ẹ̀ fẹ̀ tó, bó ti wù kí kí náà ti ń porúkọ ẹ̀, odù ifá ẹ̀ kún tó, bó ti wù kí gbogbo ẹ̀ ṣe tó, you people are bunch of fools. Akékékékéké, apariwo pariwo, ìfẹ́ ni kẹ́ ẹ jẹ́ kó lead. Ìmíì níyàwó mẹ́ta, mẹ́rin, márùn-ún nínú yín. Ìmíì níyàwó kan, ó bímọ mẹ́ta, mẹ́rin, márùn-ún. Ṣé ẹ̀yin yìí dẹ̀ ni bàbá àwọn ọmọ kan àbí ìyá àwọn ọmọ kan? Tẹ́nìkan bá wá jáde tó ní kẹ́ ẹ fìfẹ́ lò, ẹ́ attack ẹni yẹn pé kó support yín. Ta ni ẹ́? Àáfàá wo ni ẹ́? Pásítọ̀ wo ni ẹ́? Tèmi fẹ́ tẹ̀lé ẹ pẹ̀lú tó sọ. Gbogbo ẹ̀dá tí ò bá ti preach love, you are a fool. Ìrandíran ẹ̀ fool. If you don't preach love, táìpẹ́ ẹ̀sìn ẹ ló gbé sórí tí ò sí ìfẹ́ nínú ẹ̀, ọ̀dẹ̀ ni ẹ́ sà. Bó ti wù kí fìlà ẹ tóbi tó, ọ̀dẹ̀ gidi ni ẹ́. Ò bá lọ sí ilẹ̀ ò bá lọ Jerusalem kó lọ kọ́ láti, ò bá lọ sí Saudi kó lọ kọ́ Hébérù, ò bá mọ bọ́n ṣe ń lọ́ra hán, tó ń lọ́ ahọ́n ka Kùránì, tó ń lọ́ ètè ka Bíbélì, tí ò bá ti sí ìfẹ́, tó bá ti jẹ́ pé ṣe ló ń kó ènìyàn jọ pé kí wọ́n máa bá ẹ jàjà ẹ̀sìn, bọ̀dá, bàbá, mọ́mì, àǹtí, làákàyè yín kù díẹ̀ kẹ́tọ̀, ẹ lọ reset brain yín. Ẹ ti bà ilẹ̀ Yorùbá jẹ́. Ẹ ti destroy many things. Ẹ ti destroy ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe ń ba ẹ̀sìn jẹ́ yìí, ọ̀run á bí yín, ẹ̀sìn á bí yín. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. A kì í gbalé bàbá ọmọ lọ́wọ́ ọmọ. Gbogbo àwọn ènìyàn tẹ́ ẹ̀ ń takù, ẹ̀yin oníṣẹ̀ṣe náà ti wá di fool. Àwa Kìrìsìtẹ́nì náà, àwa di fool. Àwọn mùsùlùmí náà wá di fool. Kí ló le tó báyìí? Kí ló le tó báyìí? Ẹ wá máa bú. Wọn ò lè pe ènìyàn ní onífunradàràdà kẹ́ni á wá dá padà pé orí tiẹ̀ dà. Ẹ wò ó, Ànábì Muhammed bọ́n ṣe ń yàkàyàkà ẹ̀ nínú ojí pátá pupa, ojí kinní kan. Àwọn tó ń sọ bẹ́ẹ̀, kí ló dé tí wọn ò ní sọ bẹ́ẹ̀? Ibẹ̀ yìí náà ní Jésù ti wá jí àgbàdo jẹ. Ẹ́ Malam Yusuf Adépọ̀jù ó ní àwọn tó kọ Bíbélì orí wọn gbálẹ̀. Ẹ̀yin náà lẹ ní Jésù ya àgbàdo pé ó jí àgbàdo jẹ. Jamiu Adégúnwà èèyàn ní ọmọ bú ní Jésù. Ó wá ń gbé ọ̀rọ̀ Ọlọ́run, ó wá ń gbé síra wọn, ó wá ń gbé jákujàku síra wọn. Ṣẹ́yìn náà ń ṣọmọ bú báyìí nínú Islam? Evangelist náà jáde, òun náà ń sọ fún yín pé bó ṣe lọ, bó ṣe lọ, bó ṣe lọ, ó wá ń yàkàyàkà. Mo dẹ̀ ti sọ fún yín rí. Tẹ́ ẹ bá bú ẹ̀sìn ẹlẹ́sìn, wọ́n á yàkàyàkà àwọn bàbá yín. Tẹ́ ẹ bá sọ̀rọ̀ sí ẹ̀sìn ẹlẹ́sìn, wọ́n á yàkàyàkà Jésù. Bó o bú Kùránì, wọ́n á yàkàyàkà Jésù. Bó o bú Jésù, wọ́n á yàkàyàkà Ànábì. Bẹ́ẹ̀ bú Ọ̀rúnmìlà, wọ́n á yàkàyàkà Jésù yàtà Ànábì. Ẹ fi wọ́n lẹ̀. I'm a prophet of God. Ẹ lè gba ẹ̀sìn mi lọ́wọ́ mi. Ẹ sà, kẹ́ ẹ pógún, kẹ́ ẹ gbé ọgbọ̀n, kò kàn mí. There are a lot of messages tí mo ń receive. Ọmọ ẹrú, ọmọ kìnnì kan, ẹ̀sìn ẹlẹ́sìn lẹ́gbà. Ṣé bí ìwọ ti gba tiẹ̀? Ìwọ gba tiẹ̀. Ká ríra wa, ká kíra wa. Ká bá ara wa ṣe nǹkan. Ṣẹ́sìn mi, Fèmí lẹ̀. Ṣé Jésù mi, ẹ̀sìn òyìnbó ni mo gbà. Thank you very much. Ìwọ má dá sẹ́sìn òyìnbó tèmi gbà. Má jẹ́ kémi dá sí tìwọ. Ṣé wá rí gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yìí? Ẹ sà, ẹ̀yin tẹ́ ò jáde láti inú nǹkan kan lẹ́ ń sọ̀rọ̀ yìí. Àwa jáde láti inú nǹkan kan wá gba Jésù ni. Bẹ́ẹ̀ ni, ọmọ agbọ̀ngbọ̀n bá lè fálèmí nígboro ìlú Ṣàgámù. Bẹ́ẹ̀ ni, ẹ béèrè pé ta ló ń jẹ́, má yẹ kí n dárúkọ bàbá mi. Ṣùgbọ́n nílùú Ṣàgámù, gbogbo ẹni tó bá rí fèsì ní Sábó Ṣàgámù, ọmọ Olúmalẹ̀ Àjọgọ̀rì, ẹ wá sọ fún yín pé Wàsíù lélẹ́yìí, Ọládìméjì Ọlámilékan. Ṣe rí gbogbo ohun tí Nóà ń ṣe yẹn? Tó bá yẹ pé káwa jáde, káwa máa sọ̀rọ̀ ibi tá a ti jáde ká máa bu, àwa ò ní ṣe bẹ́ẹ̀ torí ìgbà kan la ti fi wà nínú ẹ̀rí. Tá a bá wá jáde, a lè bu, a sì láwọn tó ṣẹ́kù nínú ẹ̀. Tí a bá wá jáde, táwa náà ń kó gbogbo ìmọ̀ síta, tá à ń yàkàyàkà Muhammed, tá à ń yàkàyàkà Quran, tẹ́yìn náà jáde tẹ́ ẹ lọ ń kó gbogbo àwọn ìmọ̀ èké, táwa náà ń kó àwọn ìmọ̀ tí ò nítumọ̀ tá a fi ń yàkàyàkà ara wa. Ẹ jọ̀ọ́, kí nìyẹn mean? Wọ́n wá gba Facebook account ọ̀pọ̀lọpọ̀ yín, ẹlòmíì fẹ́ lè máa sunkún, ẹlòmíì fẹ́ lè banújẹ́, ẹlòmíì gan ń ṣọ̀fọ̀ bí ìgbà tọmọ kú mọ́ lọ́wọ́ ni. So follower Facebook wá ju follower, ẹ̀yin ń du follower Facebook, ẹ̀yin ń lé gbogbo follower Muhammed dànù, ẹ̀ ń du follower Facebook, ẹ̀ ń lé gbogbo follower Jésù dànù. Ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn. Àwa bá yín sọ eléyìí tẹ́ ẹ lè sọ. Ṣe rí, mo tún repeat ẹ̀, èmi o, mo ti sọ láti bẹ̀rẹ̀, mo tún repeat ẹ̀. Àáfà, pásítọ̀, oníṣẹ̀ṣe, ẹnikẹ́ni tí ò bá ti preach ìfẹ́, tó bá jẹ́ pé ẹ̀sìn ló gbé sórí, tó bá ti sọ pé Ọlọ́run tòun ní kóun má bá ẹnìkan ṣe, ẹni ibú lẹni yẹn, and you are a fool. Wọn ò nídìí láti wá sọ́kàn, mi ò nídìí láti wọlé yín wá sọ pé fool. Ẹ bá mi share program yìí, gbogbo ẹ̀dá tí ò bá ti preach love, love làwa fẹ́ ní Nàìjíríà, love la fẹ́ ní Nàìjíríà. Ẹni tí ò bá ti preach love, kò sí bó ṣe kó. Ẹni tí ò bá ti preach ìfẹ́, bó fọjọ́ gbogbo kó ọrọ̀ jọ, ẹ̀sà yóò padà ṣubú kẹ́yìn ayé ẹ̀. Orin kan ó ní ìfẹ́ là kọjá òfin ò ọmọ aráyé, ìfẹ́ là kọjá òfin ò ọmọ ènìyàn, ọ̀rẹ́ mi dákun jẹ́ ká ló fẹ́. Ìfẹ́, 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 ìfẹ́ ló ménìyàn méjì gbénú ilé. Ìfẹ́ ló lè mú mi pàdé ẹ láyé mi, ọ̀rẹ́ mi dákun jẹ́ ká ló fẹ́. Ìfẹ́ ni kẹ́ preach. Wọ́n gba Facebook, gbogbo yín sánrí kiri. Tọ́run bá wá gba ẹ̀mí gbogbo wa lẹ́ẹ̀kan náà kan. Facebook ń sanwó fún yín, ẹ̀ ń gbà. Ẹ wá ń parọ́ fúnrọ́. Ọ̀pọ̀ àfá, ọ̀pọ̀ pásítọ̀, gbogbo àdírẹ́sì tẹ́ ẹ lò kó tó di pé wọ́n monetize wa ní Nàìjíríà, gbogbo àdírẹ́sì tẹ́ ẹ lò, àfá ń gbé Ìlọrin, ó ń lo àdírẹ́sì Amẹ́ríkà, àfá ń gbé Sokoto, ó ń lo àdírẹ́sì UK, àfá ń gbé Abẹ́òkúta, ó ń lo àdírẹ́sì Canada torí kí wọ́n lè monetize wọ́n san fún yín. Are you a real àfá àbí real pastor? Pastor ń gbé Abẹ́òkúta, ó ń lo àdírẹ́sì gbá, ó ń lo àdírẹ́sì gbá torí monetization. Ayé Facebook wá sàn yín ju ayé gidi tó Olúwa dá wa sí lọ. Tábẹ́ kì í ṣe pé àwa náà ń wo ìmọ̀, à ń wo làákàyè, àwọn ọmọ wa ti ga jù wá lọ. A ti bímọ tóun náà lè bímọ. Gbogbo wa ti àwa wò káwa náà wá jáde kí wọ́n máa ṣe rándanràndan lórí Facebook, rándanràndan. Ìkan jáde ló ń gbẹ́rẹ́ Fálékè, Fálékè oníyàwó mẹ́sàn-án, kìnìún kan òun fi Fálékè oníyàwó mẹ́sàn-án fi ń wé Ànábì Muhammed yìí. Look at how stupid you are. Òun fi Fálékè èèyàn láyé tó fẹ́ yàwó mẹ́sàn-án ní Fálékè ìyá Ànábì oníyàwó mẹ́sàn-án, ìwọ oníyàwó mẹ́sàn-án. Look at how you are doing.
Ìyẹn náà jáde, ó ní ànábì ẹ ó ṣe gbá, ó ṣe kinní kan, ànábì ní màá máa bú, ànábì ló bímọ tí ó ṣe bẹ́ẹ̀. Gbogbo wa ń yẹ̀yẹ́ ara wa. Kìrìsìtẹ́nì ń yẹ̀yẹ́ mùsùlùmí, mùsùlùmí ń yẹ̀yẹ́ Kìrìsìtẹ́nì, àwa embarrass ara wa. Ṣé ẹ rò pé gbogbo bá a ṣe ń ṣe, ṣé ẹ rò pé ó lè lẹ́yìn re ṣá? Ṣé rí ibi tó bá máa bọ́ sí? Ó ṣeé ṣe kí bàbá dojú ìjà kọ ọmọ, kọ́mọ dojú ìjà kọ bàbá. Gbogbo ẹ̀yin aláṣẹ ilẹ̀ Nàìjíríà, ẹ jẹ́ jáde kẹ́ ẹ kó gbogbo àwọn wọ́nranwọ̀nran kẹ́ ẹ lọ tì wọ́n mọ́bì kan. Tó bá jẹ́ kán má rí wọn mọ́ láéláé, kán má rí anybody wọn mọ́, kí ìlú lè ní àlàáfíà.